Hey guys, let me take you through my locks journey, my last birthday prep, and my new look. Okay, so I decided to lock my hair, I think 2 years ago now. That was 2022, and this was the very first day. This was I look very, very tiny. And after some months, I had this look. I was enjoying it. Then this was after a year. I was enjoying my look for real. I love it so much. I rocked it differently. I rocked it and I was so, so happy with it. It doesn't pay me that much, like braiding my hairs, and the maintenance isn't that much. I can even use wigs on it, closure wigs, yes. Surprisingly, I never got tired of this look. I love it so much. Then until this day, when I decided to just give myself a brand new look, then I tinted the old dread. Yes, initially it was just the tip, but then I tinted it, and this is how it came out. It looks so good, yeah. So this day, then I decided to just join more locks to it and to give me a very longer dread, longer locks. Yes, you can see. Welcome back to my channel. I'm Olabisi, your favorite Yoruba tutor. In this video, you are going to be doing something different. I'm going to be vlogging in both Yoruba and English language. So I hope you enjoy this video, and if you are to subscribe, ensure you subscribe. You definitely love it here. Okay, so this was when I removed the longer locks, and look how beautiful I am. I'm fine, right? Mo tún wá ṣe braid. Yeah, look at my braiding. Mo ṣe braid, mo look good. After tí mo ṣe braid yẹn, I went to relock my hair and looking so beautiful and sweet. Okay, now let's move to my birthday prep. This was when I wanted to go and make my hair. Bí mo ṣe débẹ̀ tí mo fi wíìgì tí mo fẹ́ ṣe hàn wọ́n bá nídà ẹ ká bá yín di irun sẹ́yìn ilé tó yìnbọn pé ní all back. Wọ́n bá mi dí o, à náà wọ́n bá mi dé ní kò bá wọlé. Mi ò tí rántí ṣe fídíò gbò yẹn. I didn't remember to video all those ones. Very, very tiring. Wọ́n bá mi ṣe irun kò máa wọ́ o, ló bá wú tutù ní abẹ́, kò make sense. Ló bá ní tọ̀, màá ní láti gé dread mi. Ah! Máa gé kẹ̀. 3 years lock. What do you mean? I had no choice because time is running off already. I have to go to take my photo shoot and do makeup too. So I was like, let me just cut it and I will join it back later. Mo ṣe gé nìyẹn, mo fẹ́ máa sunkún. Ẹ̀gbọ́n kan tí ẹni tó bá mi ṣe òun náà wá ń sọ, wọ́n wá ń fi mí ṣe yẹ̀yẹ́. Ẹ́ à ó dùn mí o. Ẹ wo mo ṣe gé irun mi, irun tí mo ti ń re fún 3 years, 3 years lock. Imagine. I was so, so pained, but then I had no choice. So it was cut off. My sister helped me cutting it off because the stylist was like, ah, I don't want to cut your braid. So look at her looking at me. She was making jest of me, mocking me. Just joking, just kidding. Oh my God.
Hello, lovers. I'm not the one that asked her to cut her hair. Oh.
No, she insisted that she can't help me to install the hair until I cut it.
It's her choice, oh.
She actually forced me to cut it though.
Ah.
She was saying, who asked me to?
Between me, you and God, àwọn ọmọ sẹ́ mi.
She was blaming me for locking my hair and said, why can't I be like her?
Okay. Ah.
Yes, she was blaming me.
Ẹ wo orun.
She was blaming me. Is it my fault to lock my hair? Is it not good? This is a memory.
Ọlọ́run.
Memory gidi lélẹ̀. A fi máa rántí èní November 13th. Wọ́n jẹ́ kí n gérun mi. So now they are prepping my hair for the wig installation. They are cleaning it and then adding what to be added. This time also, this process gave me a lot of stress. They had to redo this, I think, twice or so. The first time the hair did not glue, the glue melted. So they said I was sweating too much or so and some stuff. So the second time, sha, ó ṣe, ó lẹ̀, ó make sense. Ọ̀nà wọn bá mi na irun mi. So they are straightening the hair. These are the apprentices. So they are straightening the hair. And after this, they went through so much stress this day. For real, I was so tired, but at least it came out well. It came out nice. Now let's have a look at it. This is it after it was styled, and I did C cut, and this is me. Do I look beautiful? Oh, fine, right? Wọ́n ṣáà bá mi ṣe, wọ́n ṣe, ó ṣàlẹ̀, ó make sense. Ah, àwa náà ṣáà ṣe, a ṣe kí lorúkọ ẹ̀? A ṣe installation, because I've always been using closure wigs. I'm not a fan of full frontal. So mo ṣáà ṣe tán o, bí mo ṣe tán lélẹ̀, èmi lélẹ̀, ẹ rí bí mo ṣe ń dán, tí mo ń dùn, tí mo rẹwà. Ẹ̀hẹ́n, wọ́n ṣe fídíò mi, wọ́n ṣe oríṣiríṣi, wọ́n ya àwòrán. Mo ṣáà ṣe tán, bá ní yá, jẹ́ n forí lé ilé oní makeup. Ayédèlé oní makeup tó máa kun ojú mi, tó máa mú mi tún rẹwà sí leléyìí.
Ni mo bá ń lo ẹ̀rọ ìfẹ́tẹ́gùn tán lọ́wọ́, mo ṣáà fi ń fẹ́ atẹ́gùn síra mi torí ooru. Ní bá ṣáà bẹ̀rẹ̀ ní pẹrẹu, wọ́n bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀, wọ́n kun oríṣiríṣi. Mo ṣáà ń sọ fún pé má jẹ́ kó pọ̀ jù o, mi ò fẹ́ kó pọ̀ jù. Ẹ má jẹ́ kó pọ̀ jù, díẹ̀ ni mo fẹ́. Mi ò fẹ́ kí n dàbí èmèrè. I don't want to look like Ayamatanga. Just nude. I want nude makeup. Okay, she said no wahala. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ sẹ́ẹ̀. Mo ṣáà ṣe o. Ẹ rí i pé mo ti ń rẹwà bọ̀ díẹ̀ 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 díẹ̀. Mo ṣáà ń sọ, ẹ má jẹ́ kó pọ̀ o. Ẹ rí tí mo ṣáà ń tojọ́, ẹnu mi ò dúró. I'm a talkative. Okay, so this is it. So we are here. Èwo ló tún ṣe mí lẹ́nu báyìí torí Ọlọ́run. Okay, so she's waiting for, I don't know what she's waiting for here. Anyways, she's sharp back at it. So I think we are almost done. Okay, yeah, we are done now. Look at me now. Ẹ wo ọmọ, ẹ wo ọmọ ẹlẹ̀. You can tell that I'm so so excited about my birthday, being the second day of the day I went to do all this. So I'm just happy, I'm just excited, I'm just vibing to the song playing in the background. So now we are done, and then she decided to make a video of me outside. So I had my sister with me. My sister was the one making my videos too. Kudos to her. I love her. So mo ṣáà ti rí àmọ́ àníyá kí má máa lọ síbi tí mo ti fẹ́ ya àwòrán. Aṣọ kejì tí mo wọ̀ léléyìí, aṣọ eléyìí tí mo kọ́kọ́ wọ̀ tó jẹ́ ìkíní, mo gbàgbé kí n ṣe fídíò rẹ̀. So this is how I looked. I looked pink. I looked beautiful. Let me show you the result of the photo shoot. Hold on. See how beautiful I looked. So the result came out so so good. See now, I look so so beautiful. Mo fine, mo rẹwà. And so I love this new look. I slayed the hair. People were admiring me. So I slayed it even after my birthday. I wanted to go for a birthday outing, but I really never did. So whenever I did, I would let you guys know. So this is my look after I removed my hair after some days. And I was actually loving it initially, but then I felt somehow. So I decided to go change my look. So I went to a barbing salon rather, a barbing salon to have a cut. Yes, I want to have a cut and then just change my look. Initially, I thought I would just join my locks with it, but I just felt like I should just change my look for some time, then go back to locks next after some time. Yeah, so bí mo ṣe débẹ̀, wọ́n dá mi dúró díẹ̀ torí mo bá àwọn èèyàn náà ń bẹ̀. Ìgbà tó dẹ̀ kàn mí, wọ́n kọ́ bá mi gé gbogbo irun tó kù sí orí mi náà. Ah, ó dùn mí, ó dùn mí gan gidi bọ́n ṣe ń gé, ṣùgbọ́n mo ní láti faradà. Bẹ́ẹ̀ ni mo faradà. I endured it, mo faradà. Bí wọ́n ṣàṣe gé tán, wọ́n ṣàgé, wọ́n gé, wọ́n gé, wọ́n gé gbogbo ẹ̀ tán, wọ́n gé kó tó kéré gan gidi. Ẹ jẹ́ kí n fi hàn yín bí mo ṣe rí nígbà tí wọ́n gé tán. Ní báyìí wọ́n ti gé tán, ẹ rí bórí mi ṣe rí kónkóló. So now he wants to cut it off to give a new, should I say new vibe or whatever. You know, I've been on locks for almost 3 years. Is it almost 3 years or even 3 years? Don't even keep the count of it. So now the, what's it called, ìlà tó ti là síbẹ̀ látijọ́ tí mo ti lock irun mi, ó sì wà ńbẹ̀. So he had to cut it off. He had to barb off my hair to give me a very very low cut. And after he did it, guess what I did next? Guess.
If you are still here by now and you have not subscribed, tó o ti darapọ̀ mọ́ ìkànnì mi, you are wrong o. Yára kó o darapọ̀ mọ́ ìkànnì mi, click the subscribe button and get subscribed. Okay, so have you guessed what I did next? Ṣé ẹ ti dá nǹkan tí mo ṣe lẹ́yìn èyí? Ṣé ẹ ti dàrú? Ṣé ẹ ti dàrú? Kí lẹ rò bó ń jẹ́? Ìyá, kí lẹ rò bó jẹ́? Hey, mo pa irun mi lọ́dà. Bẹ́ẹ̀ ni, mo pa irun mi lọ́dà, mo kùn ún ní ọ̀dà. I tinted my hair. You know I said I wanted a new look, àbí? Ẹ̀hẹ́n. Ìdí èyí ni ló jẹ́ kí n da irun mi, kí n pa irun mi lọ́dà, kí n kùn ún ní ọ̀dà. Ẹ jẹ́ kí n fi hàn yín báyìí.
Ní báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀dà tí wọ́n fẹ́ fi pa irun mi, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi sí mi lórí, that is the tint to what was it called? I don't know the name though, but the tint to be added to my hair to make my hair tinted, to give my hair a new color. So it's being added step by step. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fi sí yìí, mi ò tí mọ̀ nǹkan tí mo kóra mi sí. Mo rò pé okay. Wọ́n ṣáà fi sí, wọ́n fi sí lẹ́sẹlẹ́sẹ pé kí gbogbo ẹ̀ kó lè bára wọn mu. Wọ́n kọ́kọ́ fi sí apá kan. Bó ṣe tó ìṣẹ́jú mélòó kan, mo bẹ̀rẹ̀ sí ní rí àyípadà. Kí lẹ mọ̀ tí àyípadà yẹn jẹ́? Kò tí ì ṣe irun mi gan ló ń fún mi ní àyípadà o. I started feeling the heat. I can't really say the feeling, like I can't really define it.
Perfectly. I don't know, maybe it's peppering me, or maybe it's itching me, or maybe it's aching me. I can't really even explain. Mi ì mọ̀ wípé ó ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní pé kékeré ni mo ti rí. Wọ́n ṣá fi sí apá kejì, wọ́n fi sí apá ibẹ̀yẹn dáadáa. Bọ́n ṣe rí pé wọ́n fi sí apá ibẹ̀yẹn tán, kíní tí wọ́n fi sí ti wá tán, wọ́n wá tún bá mi po ìmíì. Wọ́n bá mi po ìmíì, wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní fi sí apá kejì. Ẹ jẹ́ kí n fi hàn yín báyìí. Ní báyìí, wọ́n ti ń fẹ́ bá mi bẹ̀rẹ̀ sí ní fi sí apá kejì. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi sí apá kejì. Ṣé wàá rí apá ibi tí wọ́n ti kọ́kọ́ fi sí yẹn? Ah! Ó ti ń ta mí gan gidi. Àṣé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àṣé mi ò tiẹ̀ tí débí kankan. I wasn't informed that it will be this peppering, this, I don't even know how to describe the feeling. It's just as if when you are boiling water. Do you know that boiling, the way to be boiling? Exactly. Tó máa ṣọkùtù wọ̀wọ̀. Let me say that's how my head is feeling. That's how I'm feeling my head. Wọ́n ṣáà bá mi fi sí gbogbo ẹ̀. Nígbà tó fi máa bá mi fi sí gbogbo ẹ̀ tán, ah! Mo ti rí pé tèmi ti bá mi léni. I'm in for a long drive for this thing of the year. Ah! Wọ́n ti bá mi ṣe dáadáa pé kí gbogbo ẹ̀ kó lè ṣe dáadáa. Was like, so it will rhyme, so it will be the same thing. So he had to brush everything together very well. Then he said I shouldn't worry that it will stop, it will soon stop paining me. Like I will soon stop feeling the peppering or the itching or whatever. That I will soon feel it's kind of cold, it's kind of chilled soon. That was all lies. I can't deceive you guys. It was all lies. The peppering keeps increasing. The peppering, the itching, whatever. Ó ń ta mí gidi gan gidi. Ó ń ta mí gan gidi. Ṣùgbọ́n àṣé mi ò tiẹ̀ mọ̀ gan wípé mi ò tí ì rí nǹkan kan pé ó ń mẹ́yẹ bọ̀ lápò ní pé kékeré ni mo ti rí. I was telling the stylist here that I do tint my locks. I do tint my locks.
And I've never
And I've never experienced this kind of feeling throughout me tinting my locks, throughout when I had locks. I've never experienced this kind of feeling, this hurting, this peppering. No, it wasn't up to this extent for real. And it was like, oh, maybe because I'm having a low cut and it's closer to my scalp, stuff like that. So títa ríro là ń kọlà lóòótọ́. Yorùbá tó pòwe tó ń sọ wípé títa ríro là ń kọlà, wọn ò purọ́. Ṣùgbọ́n tó bá délẹ̀ tán ńkọ́, kí ló máa di? Ó máa dòge. Bẹ́ẹ̀ ni. Kíní yìí ta mí. Ah! Ó ta mí. Ó ta mí. Mi ò mọ̀ bí mo ṣe lè ṣàkàwé ẹ̀ dáadáa tí ẹ ó fi mọ nǹkan tí mò ń sọ. Ẹni tó bá ti máa ń pa irun rẹ̀ ní ọ̀dà náà rí yóò mọ nǹkan tí mò ń sọ. Ó ń ta mí gan gidi. Ó ta mí gan gidi. Ẹ jẹ́ kí n kúrò ní ibí báyìí, kí n gbé yín lọ sí abala mìíràn kí ẹ wo bó ṣe rí nígbẹ̀yìn. So my head was covered with a cap. Yeah, the stylist covered my head with a cap to enhance the tinting, to speed it up, and to enhance, I mean, to ensure it's well tinted. It's just to act like a catalyst. You can see me here. This is my sister filming me from the back to see my reaction unaware. I mean, I was filming here. It was just as if I was put into an oven. See how I'm sweating. Look at me. I was already miserable here. I was almost regretting my actions. Like, why did I tinted my hair? Why did I even opt in for this option? But I never knew it's going to be this painful. It's not really that painful. I can't really explain. So he removed my cap, and then since you see that I keep complaining, so he used the comb to brush it a little bit just to relieve me. Do you understand? But then it's not feeling relieved. So it's only this period that I was using the comb on it, I feel a bit relieved. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn ńkọ́, ó bẹ̀rẹ̀ sí ní ta mí padà. Kódà mi ò lè farabalẹ̀ mọ́ pé kí ó ṣe bí mo ṣe fẹ́ mọ́, mo ní kán bá mi fọ̀ dànù ni. The color I wanted was just like white, a blonde, yes, a lightened gold color. So it was just blonde, yes, I wanted blonde color, but I'm not sure I'll be able to wait for the color to come out, because The stylist told me that the more I wait, the longer I wait, the more the color will come out nice, the color I wanted. But then I'm already feeling so bad.
It looks as if I'm in
I'm already feeling oven. It looks as if I'm being thrown into a oven or hell. So I can't really cope any longer. Ó ti ń jó mi gan gidi, mi ò lè fara mọ́ mọ́. Mo yá ní kán bá mi fọ̀ dànù.
So I have to ask the stylist to wash it off. Like I'm no longer waiting for it to be white. You can see me. Ẹ wo bí mo ṣe rẹwà. Wọ́n ní kán bá mi fọ̀ dànù, wọ́n fọ̀ dànù. Ẹ wo bí mo ṣe rí, bí mo ṣe rẹwà báyìí, bí mo ṣe dá lọ́mọ. Ẹ̀yin náà ra rẹwà. So this is the, let me say the end product. Yes, this is the end product. This is my new look, and this is what I'm going to be using for a while before I go back. Probably I'll go back to my locs. Yes, because I'm already missing my locs. So you can see how beautiful I look now. What do you think? Do you think this new look fits me or what? Do you think this is good enough? Or do you think I should just go back to my locs immediately? What do you think? Or do you think I should grow my hair naturally now and go back to braiding and the rest, or I should go back to locs as soon as my hair grows up? Or do you think I should maintain this look for some time? Let me know your comments. Let me know your thoughts rather in the comment section. And if you have not subscribed by now, you are wrong. You are really wrong. Click the subscribe button, get subscribed, like this video, share, comments. Yes, let me know your thoughts. Did you enjoy this video? Ṣé ẹ gbádùn fídíò yìí bí? Ǹjẹ́ ẹ fẹ́ràn rẹ̀ bí? Ẹ jẹ́ kí n mọ̀ nínú àpò ìfọ̀rọ̀sílẹ̀. Then, do not forget to turn on the notifications bell to know whenever I upload video. Thank you very much for staying tuned to the very end. Look how beautiful I am. I really love this look. But regardless, let me know your thoughts. Thank you very much for staying to the very end. You know I love you, right? Yes, I love you. Do you have something, a specific topic you'd like me to make a video on? Let me know in the comment section. And do not forget that I offer one-on-one online tutoring sessions at affordable prices. Yes, check the link in the comment in the description to book your consultation. I love you. I really hope you do too. Bye bye. Mo nífẹ̀ẹ́ yín gan ni. Ẹ ṣeun púpọ̀ tẹ́ wo fídíò yìí.